Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Èmi sọ fún yín pé Bossman ò mú nǹkan kan fún legal team. Ṣé ká kúkú fàájà bẹ́ẹ̀ yẹn? Bossman gave legal team nothing. Ẹni kí Bossman bọ́ta kó lóun fún legal. Èmi ti kàn kí tó lè bọ́ta wá bá yín sọ̀rọ̀, mo ti confirm legal team ṣe gbà nǹkan kan. Nítorí mo sọ pé please, ọ̀ mú nǹkan kan fún legal team. They are lying to you now. They are lying. Legal team has nothing about nǹkan tó ń sọ fún yín. Èmi tí mo fi lè bọ́ta, mo sọ pé mo ní sọ̀rọ̀ débẹ̀ tẹ́lẹ̀, but you people are pushing me. Ẹ push me. Èmi ò ṣọjọ́ rọ̀. Mo ti ní kẹ́ watch ibi tẹ́ bá ń lọ. Many of them, they want content. They want you to give them money. They want to, wọ́n ti milk gbogbo yín tán. I spoke. Wọn ò mú kankan fún legal team. Ẹ pé Bossman bọ́ta kó wá sọ. Bossman gave nothing to legal team. Mi mọ nǹkan for no reason. Spending lè ní tiẹ̀ lọ́wọ́. Gbogbo wọn lè ti ní nǹkan tó ti jọ personal vendetta tó ti jọ fà. Ìtòyè ṣe pé mi kì í wo gbogbo yín. But mi sọ fún yín sí pé Bossman gave nothing to legal team. Tó bá lóun fún wọn, kó mọ evidence jáde. Kájọ tákò ara wa ń sìn. Ẹ rántí pé nǹkan tó sọ náà nìyẹn. Ìgbà tó kọ́kọ́ lọ sọ̀rọ̀ ń jọ sí. Ó ní when they lie, we have evidence. Nothing they gave to legal team. Ẹ jẹ́ ká kúkú fàájà. Mo ń fẹnu bò tẹ́lẹ̀ fún yín ni. Bossman gave nothing to legal team. Why ta ṣe máa ṣe báyìí? I don't have my Prime Boy's number. I don't have his number. Because spending wọ́n ní Prime Boy sọ pé glass ò fọ́, ìwọ sọ pé glass fọ́, ta la fẹ́ believe gangan? Ta la fẹ́ believe?
Ma mo fẹ́ ṣé wọ́n ṣáà máa invite driver yẹn wá school náà, driver yẹn náà wá sọ̀rọ̀.
Ẹ but àwọn kan sọ pé ti bribe driver. Tọ́ bá ti bribe driver nǹkan.
Wọn bá driver yẹn ó mi lè pa, ó gba owó kó tó kúrò bẹ́ẹ̀. Glass fọ́, báwo ṣe máa pa glass fọ́? Máa pa fún the whole world. Mi lè pa, báwo ṣe pa pé glass fọ́.
Odumosu has nothing. Mo sásì kó Odumosu bọ́ta kó sọ pé fóun kankan. Stop lying. Ẹ yé jẹ́ kó parọ́ fún yín. Wọn ò mú kankan fún Odumosu. They gave Odumosu nothing. Prime Boy is online. Ta ló sanwó fún driver tí glass fọ́?
Bàmí lọ PS lọ fún wọn lówó.
Bàmí ló lọ PS tó lọ fún wọn lówó. Ta ni Bàmí?
DJ Mohbad, DJ Bami.
Why tó jẹ́ POS? Kí ló tàn lè transfer?
Mi mọ, CY ló fún ní card, ẹgbẹ́ wọn CY ní card máa wà, CY ló fún card.
Ṣé gbogbo yín gbọ́? Wọ́n náà ṣànà ló fún wọn ní káàdì kan lọ gbowó. Ọ̀nàwọ̀ ẹ̀ ní káàdì Mohbad máa ń wà. Tòun ló fún wọn káàdì kan lọ gbowó. Kílẹ̀tà ṣànà ò ṣe transfer?
Mi mọ.
Èló ló san?
Wọ́n sọ fún máa yẹn pé kó máa lọ, wípé àwọn máa ṣe owó yẹn sí pé kó máa lọ náà, pé máa yẹn sọ pé no, kóun lè lọ, kóun nígbà tí gbowó òun náà, kó tó kúrò lọ́dọ̀ mú ìjọ yẹn lórí ọ̀gá ẹ̀ ti pé ọ̀gá ẹ̀ pé driver yẹn pé kí ló ṣẹlẹ̀, pé wáyé tí kò tí dé látàárọ̀, pé kí ni wọ́n pé àwọn gíláàsì fọ́, kóun fẹ́ gba owó, kò sí anybody wọ́n pé bàmí sọ fún pé kó máa lọ náà.
No, hold on, hold on. Èèyàn kan sọ pé but Spending said he did not sleep in Mo's house. Inú ilé ni Spending wà nínú ilé ńjọ́ yẹn. Àárọ̀ Monday ló lóun lọ. Mo yìí mọ nǹkan tó sọ láti bẹ̀rẹ̀ o. Inú ilé ó sùn mọ́jú ńjọ́ yẹn títí di Monday. Ó nígbà tóun ń sọ̀kalẹ̀. Ó nígbà tóun ń sọ̀kalẹ̀ ní Àṣànà sọ pé Ọwọ́ ọmọ yìí ṣe kinní kan, ó wá fún wọn nọ́mbà. Ṣó ti yẹn? Kò sọ pé òun ò sùn lé yẹn o. Inú ilé yẹn ló sùn, inú ilé yẹn ló sùn.
Pálọ̀ ni mo sùn, mi sùn.
Ṣé ń gbọ́? Ó ní pálọ̀ lòun sùn, pálọ̀ ló sùn. Ok, Prime Boy is here. Ẹ fún mi ní.
Sunday, alẹ́ Sunday.
Ok, Prime Boy dà? Ẹ ní kí Prime Boy add mi kí n gbé sókè. So afẹ́fojú adé kan ní sọ̀nsìn. Ìwọ sọ pé glass ò fọ́, Prime Boy ní glass fọ́, àbí? O dẹ̀ sọ pé ò bá wọn sọ̀rọ̀ pé ọmọ kú, ọmọ fẹ́ ṣubú nu mọ́tò. O dẹ̀ bá Prime Boy sọ, àbí?
Mi sọ Prime Boy kó fẹ́ jọmọ sínú terminal bridge.
Ok, ẹ dúró, ẹ dúró, jẹ́ n wò ó. Dàbí mo ti ní kó add mi. Prime Boy, ok, accept. Prime Boy ti wà ń bí. Àti add Prime Boy. Gbogbo yẹn, ẹ ní sùúrù fún wa. Prime Boy.
Ẹ káàsán.
Prime Boy, Prime Boy, the handsome Prime Boy.
Good afternoon, ma.
My brother, how are you?
I'm fine, ma.
Yeah, I'm sorry to disturb you, my brother. If I had had your number, I would have called you. I don't have your number. Ẹ má bínú, bàbá mi, ẹ jẹ́ ká sọ. Okay, ẹ lè sọ òyìnbó náà. Ṣé ẹ ń wo Spending látara àbẹ́fẹ́ kí n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún yín, bàbá mi? Ṣé ẹ ń wo àbí kí n sọ̀rọ̀?
Ṣé mi?
Ẹ Prime Boy, ṣé ẹ ń wo Spending?
Mo ń wò, mo ń wò, mo ń gbọ́, mo ń wò.
Ok, ṣé ẹ ní nǹkan, Spending, hold on, ṣé ẹ ní nǹkan tẹ́ fẹ́ bá wa sọ, bàbá mi? Ẹ jọ̀ọ́, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí èyí tó ṣojú yín tó mo mọ̀ pé.
Béèrè question lọ́wọ́ ẹ pé ṣé ojú mi ni gíláàsì yẹn ti fọ́ ni, àbí kí ni Mohbad fi fọ́ gíláàsì yẹn gangan? Ṣẹ̀ṣẹ̀ ni àbí kí ló fi fọ́? Torí kò yé mi dè ní. Níwájú Ọlọ́run àtẹnìyàn báyìí, kò tí ì yé mi. Gíláàsì tó kàn ń tẹnu mọ́ pé ó fọ́ yẹn, explain báwo ló ṣe fọ́ o. Ṣẹ̀ṣẹ̀ ni àbó larí mọ́ ni, àbí báwo ni gíláàsì ṣe ó tún wá jẹ́ hardest glass ní tó wà lẹ́yìn yẹn, ibi kékeré tó tún le jù. So kò yé mi, mọ́yìn yà mí lẹ́nu.
Ok, Prime Boy, o ti gbọ́ nǹkan Spending, o gbọ́ nǹkan tí Prime Boy sọ. Ṣé Prime Boy wà ń bẹ̀ ìgbà tí incident yẹn ṣẹlẹ̀? Ó yá, ṣàlàyé fún wa.
Ẹ pé mo sọ fún firstly pé mo wà ní mọ́tò throughout tó fi ń jà, tí àwọn èèyàn tó fi ń di mọ́ọ̀mù pé kọ́ máa jáàmù, kọ́ máa jáàmù. So time tí Prime Boy sọ̀kalẹ̀ ní mọ́tò tó wá tó lọ sí ẹ̀yìn mọ́tò, that time yẹn ni mo fọwọ́ gbá glass, glass fọ́ sínú mọ́tò, cause mi ì lè sọ wípé glass ò fọ́, tí màá sọ pé glass fọ́, glass ò lè fọ́, kò possible kí n máa pa ọ́.
So nǹkan tó ń sọ fún wa ń sìn ni pé Prime Boy ò síbẹ̀ gbà tí Mohbad fọwọ́ gbá mọ́tò yẹn.
Like, ó like àwọn méjì lọ́jọ́ ń argue. So that time tí Prime Boy kúrò níbi ibi side tí àwọn èèyàn wà yẹn ni mo fọwọ́ gbá glass, cause glass yẹn fọ́ sínú, ó fọ́ sínú.
But jẹ́ kí n bèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀, Spending. Ṣó mọ̀ pé gíláàsì tá à ń sọ yìí, ó le gan? Irú ọwọ́ wo ló fi gba? Ṣé ẹ̀ṣẹ́ ni àbí? Because I don't understand lóòótọ́.
Mi mọ tó jà, but mo ṣáà rí bàtà délé, mo rí cut pé ọwọ́ yẹn ti ń ṣẹ́jẹ̀ nínú mọ́tò káfi kó ní iṣu yẹn, ọwọ́ yẹn ti ń ṣẹ́jẹ̀ tó ó ti fọwọ́, ó ń nu ọwọ́ yẹn pẹ̀lú ẹ̀jẹ̀ yẹn.
Spending, dúró, Prime Boy ń sọ̀rọ̀.
Spending, láàrin mi àti ẹ, ó mọ̀ pé ẹ̀ṣẹ́ ò lè fọ́ gíláàsì Prado láyé. Mi ìfẹ́ mọ bẹ́ẹ̀ ni ò bá ṣe train tó. O ò dẹ̀ lè fún Prado ní glass kó wá ní ẹ̀ṣẹ́ bẹ́ẹ̀ kọ́wọ́ ẹ̀ máa hang sínú ẹ̀.
Ẹ kí ló wá fọ́ Prado? Kí ló wá fọ́ Prado? Kí wá ló báwo lè jẹ́ ṣe wá wá sọ báwo lè jẹ́ ṣe wá sọ mo
Ẹ̀yin lẹ mọ̀ yẹn bóyá gbà tó ẹ̀yin lẹ mọ̀ yẹn. Nǹkan tèmi sọ fún ẹni wípé
Ṣé bóyá ṣé kò ṣe ẹ̀ méjì lẹ́jọ́ ń jà tí mo sọ ní kòwò náà already. Mo sọ pé Prime Boy didn't touch Mo. Mo was trying to push him. Mi sọ pé Prime Boy bá Mo jà pé kí ni.
Ẹ mo mọ̀ pé mi ò fọ́ ọkàn mo mọ̀, àwọn èèyàn mọ̀, mo mọ̀, but glass yẹn kò fọ́ lójú mi.
I said it. I said it already.
Mi ì rí tó bá yẹ glass á ṣe fọ́ lójú mi tí màá máa parọ́. Tí glass bá fọ́ lójú mi, tí bá ní glass fọ́ lójú mi, mi ì tí ì jẹ̀bi náà. So glass kankan ò glass kankan tó jẹ́ ló fọ́.
Glass fọ́ mi mọ̀ nǹkan tí mo sọ.
So wá ń yà mí lẹ́nu dè ní ìtàn sọ pé glass fọ́, glass tí glass bá tiẹ̀ fọ́ kò ṣe wù bẹ́ẹ̀ lọ́wọ́ Mohbad ṣe máa wà.
Báwo ni glass ṣe fọ́? Ṣé kò ṣe kò ṣe méjì ni àwọn security
Eh, but hold on, hold on, Spending. Ṣó mọ̀ pé tí gíláàsì bá fọ́ lóòótọ́, ọwọ́ yẹn máa ya ni?
Ẹ nà wọ́wọ́ yẹn jà náà. ibi elbow yẹn jà.
Kò ń ṣe yíya kò ń ṣe yíya kó máa ya kékeré o, ó máa ya yàmàyàmá ni o.
Mi mọ ẹ inú mọ́tò lèmi wà. Mi mọ mi mọ tó ṣe gbá glass mọ́tò mo jókòó sí, mo ṣáà rí glass fọ́.
Ọwọ́ yẹn máa ya gan.
Àtàwọn èèyàn di wọ́n di mọ́ọ̀mù ní time yẹn ní glass fọ́. Mi mọ aṣọ àpèsè Prime àbí ẹ̀yìn mọ́tò lọ́wọ́ àbí ẹgbẹ́ mọ́tò, bọ̀ èmi ṣáà wà ní mọ́tò.
Ok, Spending, Nínú mọ́tò nínú
Èrò dẹ̀ pọ̀ bẹ́ẹ̀. Èrò pọ̀ bẹ́ẹ̀ àti glass yẹn fọ́.
Spending, hold on.
mọ́tò ìgbà tí Mohbad wá ń gbá mi, tó ń gbá mi, tó ń gbá mi, tí mi ṣe ọkàn fún un, ṣebí lifestyle wá àbí ṣebí orí lifestyle?
Ẹ̀ nà lifestyle wá.
Tó wá bá mi tó ní, "Prime Boy, just calm down now." Mo ní ah pé I no follow Mohbad fight now. Ṣo ṣá ó ṣó yìí recall yẹn tí mo dẹ̀ bọ́lẹ̀.
Time yẹn time yẹn náà ni mo Time yẹn náà, time yẹn ni mo sọ̀kalẹ̀ ní mọ́tò náà. Time yẹn, that time wey Lifestyle come, na that same time mo come down from the car. Mi ò sọ̀kalẹ̀ ní mọ́tò throughout. Mi ò mọ tí mo ṣáà rí glass fọ́ sínú mọ́tò ni.
Ẹ ìwọ bọ́lẹ̀ bọ̀ ìwọ jókòó bọ̀ orí Lifestyle àbí nígbà tí Lifestyle wá tó wá bá mi nígbà tí mo sì jókòó, nígbà tí security ti di Mohbad mú. Tí mo fi bọ́lẹ̀.
Gbogbo time tí àwọn security tó ń wá yẹn ní mọ́tò, mo jókòó sínú mọ́tò, mi ò mọ time tí mo ṣáà glass
Ẹ mo mọ̀ pé wà ní mọ́tò, mo mọ̀ pé wọ́n jókòó, but òǹgbà táwọn security di Mohbad mú pé ah, na your friend now, ṣebí una dey go stay together. Oya, Prime Boy, you too calm down.
Na that time, na that time yẹn ló fi time yẹn ló fi glass yẹn fọ́, time yẹn ní glass yẹn fọ́.
Ṣèbó rí Lifestyle? Ṣèbó rí Lifestyle?
Ẹ̀jẹ̀ dẹ́ ń lọ.
Ṣèbó rí Lifestyle?
Ẹ̀jẹ̀
Ẹ mo Prime Boy ní ṣèbí orí Lifestyle spending.
Ẹ̀ na mo rí everybody wà ń bẹ̀ na, everybody, àdúrà wà ń bẹ̀, dàrúṣà wà ń bẹ̀, everybody wà ń bẹ̀.
Lifestyle sì ń dínà pé òun ò sí nísìn nìyẹn.
Ṣe ń gbọ́?
Ṣé so
Wọ́n ní Lifestyle ń deny pé òun ò sí ní sí nìyẹn. Why is it denying?
So gbogbo yín sì ọ̀rọ̀ yóò yé mi. This thing eléyìí sì kò ń ṣọ̀rọ̀ kékeré mọ́. Jẹ́ ń já spending gíláàsì kankan ò fọ́ lójú mi. Mohbad ò cut, kò sí kankan tó ṣe lójú mi. Bóyá mo ti kọ ẹ̀yìn o, èmi ti lọ tèmi, abẹ́rẹ́ tèmi ti lọ. Mi ò wá mọ̀ kan tó kù tẹ́ rẹ̀ ń ṣe lẹ́yìn yẹn. Ìwọ náà ṣé àwọn Wùnmí láàrin ìwọ àti Wùnmí
Ṣé èmi tí mo wà ní mọ́tò?
Dúró.
ṣé ìwọ ò gbọ́n kán jáde lé wọ́n fẹ́ para wọn délé ni?
Ṣé mi sọ, mo sọ.
Ó sọ yẹn, Prime Boy, ó sọ.
Ẹ wọ́n jáde lé báwo ni ẹni jẹ́ pé ó ní kọ́ lè mọ̀ pé ìjà yẹn gangan ló lé mi bọ́lẹ̀, kọ́ lè mọ̀ pé ìjà yẹn gangan ló lé mi bọ́lẹ̀.
Mo sọ náà tí gíláàsì yẹn mo sọ gíláàsì mi wàá mọ mo ti sọ mo sọ ní kòrónà náà Yeah, mo sọ ní kòrónà náà pé mi mọ ibi tí Prime Boy dúró sí.
Tó bá yẹ tó bá yẹ fi bọ́lẹ̀ ni wọ́n ní jà.
Mo sọ èdè pé mi mọ tí Prime Boy dúró sí.
Spending, hold on. Spending, hold on. Prime Boy, bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Títí tẹ fi dé ohun ibi tó ti ṣe show yẹn, ṣe mọ̀ pé sọ pé ó jà ní mọ́tò yẹn, kí lẹ̀yin gbọ́ tán sọ? Kí ló fàjà yẹn, my brother?
Oríṣi ọ̀rọ̀ tá kan sọ gbọ́ la ó dà kan à ń gbọ́rin ni. So ọ̀rọ̀ obìnrin ṣáà ló wà láàrin wọn. So ni mo bá dọ̀ wá sọ pé you know I'm going pé kíní kókò dárúkọ èèyàn kan ni ìyẹn Wùmí yẹn dárúkọ ọmọ kan ni. So mo bá dọ̀ wá ní, "You want to spoil my mood àbí? You know I'm going to a show kíní kan, this is not the right time for you to kíní kan." Ah, èmi kàn ní pọ́n ti ń change ẹ̀ fúnra wọn níbi èbúté yẹn ni Wùmí ti ní, "I will come down o." Ni mo bá ti ní èmi wá sọ fún mi pé àkí ló ń ṣe yín náà? Ibẹ̀ lèmi ti bẹ̀rẹ̀ sí ń dá sí kílẹ̀ tí kílẹ̀ àjẹbí gbogbo wa ń ṣeré ni.
Bàbá mi, Prime Boy, please let me come in there.
Nígbà
Mo gbọ́ tẹ sọ èbúté ń sìn. Ṣé lórí ibi èbúté yẹn ṣọ́ọ́sọ́ lóòótọ́ pọ́n fẹ́ ju ọmọ sínú omi?
Ìgbà táwa nù cell ní oríṣiríṣi gbọ́ ìgbà táwa nù cell.
Ìgbà mo sọ ìgbà mo sọ pé Prime Boy pé fẹ́ jọmọ
Hold on, hold on, hold on, hold on, Prime Boy, hold on. Oh, Spending, hold on. Prime Boy, mo ń gbọ́ yín. Ṣe gbọ́, ṣé bẹ́ẹ̀ lọ sọ pé wọ́n fẹ́ ju ọmọ sínú omi?
Ìgbà táwa nù cell, Spending said àwọn dúró níbi Third Mainland Bridge tó yẹ pé wọ́n fẹ́ jọmọ yẹn, pé Mohbad kan fẹ́ jọmọ yẹn. Ó sọ níwájú Ọlọ́run àtẹ̀yàn, ó sọ nígbà tó dẹ̀ sọ, ìgbà tó sọ, wọ́n sọ pé
Hold on, Spending. Mo ti ń get nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Spending, hold on.
Ìgbà tó wá sọ̀rọ̀ yẹn, ìgbà tó sọ̀rọ̀ yẹn, wọ́n á sọ fún ẹnu sẹ́yìn pé ah, ó dẹ̀ ní àwọn kan báyìí, ó dẹ̀ sọ jáde. Ah, ọmọ èmi máa sọ o, èmi máa sọ o. Ibi daddy Mohbad ṣe wá báyìí, mo sáré sọ fún wọn. Nínú cell ni mo ṣì wà. Mo á sọ fún wọn padà sínú cell, mo á sọ fún ẹ pé ah, Spending, èmi ti sọ fún daddy Mohbad o. Àtìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí sọ pé ah, mi bá má sọ, mi bá kinní kan kinní kan kinní kan.
Èmi sọ pé mo sọ fún ẹ pé wọ́n fẹ́ jọmọ sínú odò.
So mo wọ́n pé ah, mi bá má sọ kí ni.
Ibi mo sọ bẹ́ẹ̀, mo sọ wípé wọ́n já àwọn méjì lọ́ka àwọn nínú odò ni. Mi sọ pé mọ́tò kan stop lórí tọ́mi lábẹ́, wọ́n já àwọn méjì lọ́ka àwọn ni. Wọ́n lè fẹ́ sílẹ̀kùn. Mi sọ pé wọ́n park mọ́tò ní mọ́tò.
Because wọ́n jáde bíi pé driver kan tún dá sí, driver kan dá sí.
Mo sọ nìyẹn. Làwọn sọ pé fẹ́ jọmọ sínú odò. Ṣé èmi tí mo jọmọ dání, èmi tí mo jọmọ dání, báwo fẹ́ jọmọ sínú odò tí mo jọmọ dání? How is that possible?
Ó sọ pé Julian
Okay, so
Julian múlẹ̀, ìwọ ló gbé lẹ̀lẹ̀ ni. Ó sọ pé jùlẹ̀ máa yọ má máa.
Wọ́n jẹ́
Ẹ nǹkan tó sọ nìyẹn, nǹkan tóun náà sọ nìyẹn. Ó náà gbé sílẹ̀ pé òun gbé bọ̀, kò sọ pé ó fẹ́ jù sódò. Ó ní kò.
Kí ni Prime Boy sọ? Ṣé mi sọ pé wọ́n jọmọ sódò? Mo sọ pé àwọn méjì lọ́ka wọn. Mi ì sáré odò, mi ì sáré fẹ́ jọmọ.
Ó sọ, òun náà sọ, Spending sọ, ó ní wọ́n fẹ́ ju ọmọ yẹn, ó pọ̀ jù sílẹ̀, wọn tiẹ̀ kí ẹ̀ fún ó lóun wá gbé.
Ilẹ̀ lẹ́mọ̀ ẹ̀kọ́ jù sí kò
Now, okay, hold on, Spending, hold on. Prime Boy, so nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò kí ń ṣe Spending gangan ló bá àwọn people yẹn sọ̀rọ̀ ńjọ́ yẹn. Ẹ̀yin lẹ narrate ẹ̀ fáwọn blogger yẹn, àbí?
Àwọn blogger wo?
Kò ṣe mo bá blog.
Hold on, hold on, Spending, please let me talk. Òun ṣe máa pa àwọn blogger, àwọn bossman and co yẹn, ṣe rántí wọ́n bọ́ta bí ẹ̀ ti jáde ńgbà yẹn nínú cell, wọ́n bọ́ta, wọ́n sọ pé àwọn bá Spending sọ̀rọ̀ ipe wọn náà fẹ́ jọmọ sódò, ipe kí Àṣànà lọ report rẹ̀ ní police station, pé oríṣiríṣi nǹkan làwọn gbọ́ lé ní kankan bẹ́ẹ̀ yẹn. Ṣé so Spending ló wò bá wọn sọ̀rọ̀ sí ṣẹ́yìn lẹ relate ọ̀rọ̀ yẹn fún Àwọn blogger yẹn.
Kò gbà tẹ́mi ti.
Bàbá ní
Hold on, Spending, hold on, hold on. Spending, please hold on. Mo ń gbọ́, Prime Boy.
The first point tó dùn mí, àti inú cell gan ni mo ti máa ń sọ fún Spending pé wo, tí bá jáde, máa pariwo ni ọ̀rọ̀ ọmọ yìí. Mo dẹ̀ èmi àti mo dẹ̀ sọ fún ẹ pé tá a bá ti jáde, ìwọ náà má fẹ́ anything bo anything ni kò sọ ọ́ wáyé ń sọ lára lẹ́ pẹ̀lú omi ojú ń gbà mí nìyẹn. Ẹ àwa jáde tán, kò sí nǹkan tó sọ fún mi tí mi ò ń ṣọ̀dẹ̀, mi ìṣọmọdé. Inú cell gan la wà tó ti sọ wípé wọ́n jáde bí wípé wọ́n fẹ́ sọmọ sódò. Èmi ò dẹ̀ ń ṣọ̀dẹ̀, mo dẹ̀ sọ fún bàbá, mo sọ fún ẹ, mo sọ fún ẹ clean clear, ní sùúrù, ní sùúrù.
Hold on, hold on, Spending, Spending, hold on.
Níjọ́ yẹn mo sọ fún ẹ clean clear, mo ní àgbogbo evidence yìí, má tọ́jú anything ọmọ yìí tó ti lè rán wá sí bíbá ẹ̀.
Spending, hold on.
Mo ní ohun tó ti lè mú kọ́mọ yìí rán wá wá sí bíbá yìí.
Spending, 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 oh, Prime Boy, hold on. Àbí spend, mo mix orúkọ wọn. Spending, Spending, hold on.
Tó mọ nǹkan tó tí ẹ mọ nǹkan, ó sọ pé òun ò sọ bẹ́ẹ̀, òun ò sọ bẹ́ẹ̀. Mi ì fẹ́ máa lọ cap lórí matter yẹn mọ́. Ó ti ní òun ò sọ bẹ́ẹ̀. Àtìgbà tí mo ti sọ náà, mo even one on one ló mọ pé mo máa ń sọ fún ẹ pé ah, ó ní ò sọ bẹ́ẹ̀, kò sí wàhálà, ṣáà máa bò gẹ́ ẹ̀yẹ́ ní tí tó bá ṣáà mọ̀ ṣáà máa sọ sókè.
Prime Boy ní.
Ṣẹ̀ṣẹ̀ wá ń change yẹn fún mi later, ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé orí chair wọ́n ti sórí chair. Tó bá jẹ́ ó sọ pé orí chair lọ jù sí mi ní lọ sọ fún bàbá pé.
Okay, hold on, hold on, Prime Boy, Spending, hold on. Prime Boy, ṣé ẹ̀yin lẹ wá bá àwọn bossman sọ̀rọ̀ ni? Because àwọn yẹn sọ pé àwọn bá yín sọ̀rọ̀ nínú cell.
Ẹ nà, mo máa àwọn bossman máa ń bá àwọn bossman sọ̀rọ̀.
Okay, so ẹ̀yin lẹ narrate ọ̀rọ̀ yẹn fún wọn.
No, mo ẹ mọ̀ kí mi ti sọ fún bàbá. Àtìgbà tí mo ti sọ fún bàbá, nígbà tí bàbá wá kí mi gbá, nǹkan tí mo fi sọ pé mò ń bínú sí bàbá ń gbà ẹ nìyẹn, pé bàbá kọ̀ wá sínú cell, aṣọ wa gbọ́rọ̀ lẹ́nu mi ni kíní kan ní pé òun ni ọ̀rọ̀ kan tí Spending sọ fẹ́mi. Èmi tó bá ẹbí kan kékeré tí mo sáré mọ̀, òun ni mo sáré sọ fún bàbá yẹn. Torí kankan ò ṣẹlẹ̀ lójú mi, mo bá dò fara pa lójú mi, ẹ̀jẹ̀ kankan ò yọ lára bọ̀bọ́ yẹn lójú mi. So ó wá ń yà mí lẹ́nu nǹkan èèyàn kan tí wọ́n dẹ̀ sáré sọ fún mi, mo sáré dìímú, èmi náà sáré sọ fún bàbá pé kọ́ lọ́ máa ló ń ta ẹ bí bàbá ti lọ gbé káàkiri. So yẹn news yẹn ti kọ́kọ́ cast then wọ́n dà pé àwọn bossman ní access sí mi gbà.
Mi sọ fún ẹjọ́ sódò, mi Mi ẹ bá sọ pé ó dò báwo máa sọ pé ṣé mi sọ ọmọ dání fẹ́ jọmọ báwo fẹ́ jọmọ
That was then. Ní sùúrù, àwọn bossman ní
Ní sùúrù, Spending, Spending, Prime Boy, Spending, ní sùúrù, Spending, ní sùúrù, mò ń gbọ́.
Ìgbà tí mo wá rí pé tá bá ti wà ní pé tí bí tí bá àwọn kan máa add èèyàn, àbí kémi àti boss máa sọ̀rọ̀, ó kọ́ èdèdè add oyè obìnrin kan, ó kọ́ èdèdè add anybody. So ó ti ń di nǹkan tẹ́mi fi block, tí mo fi ṣẹ́ǹkì anybody àwọn yẹn nìyẹn. Jẹ́ pé nǹkan tá a bá sọ bíbá ẹ̀, òun ni mo fi pàà fún Yèyé Kúdí gan pé ládùú gbogbo báyé mi, ládùú gbogbo bí mo ṣe ń support yín láti rí justice, ẹ wá sí Nàìjíríà, ẹ wá yọ, ẹ tí ẹ kí mi, ẹ tí ẹ jẹ́ ẹ mọ̀ pé ẹ wà Nàìjíríà. So gbogbo bóyá link mọ́ra wọn nìyẹn. Láti gba ẹ̀yìn mi àtàwọn oníkálukú dẹ̀ tó sórí ọwọ́ ẹ̀, mi ń stress ra, mi ń lọ sórí, mi ń lọ sọ́dọ̀ àwọn mi bossman mi kò lè reach mi mọ́. So you told me mi ń ṣọ̀dẹ̀, nǹkan tó bá sọ fún mi ni máa sọ síta. Nǹkan tó bá lù, nǹkan ìlú téèyàn bá lù sa ògo la ògo máa dún. Èmi ò ń parọ́, mi ì lè parọ́ nǹkan tó wá sọ.
I no tell you say dem wan throw pikin inside water. I drop pikin on
Now.
Ẹ tó bá ní wọn sọ sómi, wọn sọ sómi nìyẹn.
Nǹkan tí mo sọ nìyẹn. Nǹkan tí màá nǹkan tí mo sọ nìyẹn.
Wọ́n ṣà wọ́n fi lè jà, wọ́n jà tó sọ wọn sórí chair.
Spending, hold on, Prime Boy, inú ilé ńjọ́ yẹn kẹ́ tó máa lọ síbi tẹ́ ń lọ yẹn, ṣé wọ́n ti ń jà láti inú ilé kẹ́ tó wọnú mọ́tò tẹ́lẹ̀?
Kò sí anybody tó jà ní gbogbo àwà òkè sẹ́ ẹ̀.
Mummy Mohbad àti Àṣànà, wọn ò jà tẹ́ fi wọnú mọ́tò?
Wọn jà, wọn jà, wọn mi àtìgbà tí mo kàn ti débẹ̀, wọn ẹ mọ̀ bí normal interview, ẹ mọ̀ bí kí n délé happy home. Èmi ni tí mo ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ẹjọ́ yẹn ni happy man tó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ẹjọ́ yẹn ló ń fúnlé ẹ ní joy ni Mohbad ṣẹ̀ṣẹ̀ ń jó. Mo yìí náwọn audio wa ń gbà tá à ń gbọ́ rẹ̀.
Hold on, Prime Boy, hold on, mo fẹ́ clear ẹ̀bẹ̀ yẹn. Ẹ sọ pé gbàtẹ́ débẹ̀ ni inú Mohbad ṣẹ̀ṣẹ̀ dùn. Kí ló dé tí ní òdùn kẹ́ tó débẹ̀? Why tí ní?
Ó kàn jọ, ó kàn jókòó, ó kàn ń wò ó, bóyá ó kàn ń wò ó, ìgbà tó rí mi ló ṣẹ̀ṣẹ̀ rẹ́rìn.
Ṣé bó ṣe máa ń look dull nìyẹn? Ṣé bó ṣe máa ń look dull nìyẹn ní tẹ́ bá ti lọlé?
No, gbà mí, èmi mọ kò tí ẹ yé mi. Mo èmi kàn máa bèèrè lọ́yìn pé ṣó ṣáà wà òkè, kí ó máa sọ pé òun wà òkè. Máa ní ah, eléyìí tó dọ́ ẹ yóò máa ní òun ṣẹ̀ṣẹ̀ jí ni, Prime mo ṣẹ̀ jí ni kíní kan. Máa ní òkè òkè, kí ló ń ṣẹlẹ̀ báyìí sí? Ó máa lè bí pé kí ni mo fẹ́ mu. Nǹkan tí mo fẹ́ mu yẹn lòun náà máa mu. Àjọ máa mu ogó yẹn lọ ni. Ẹni tó bá dẹ̀ ti mu ogó ẹ mọ̀, kò lè sáàdì mọ́. Àyèjọ máa jónu lé nìyẹn tó máa tó fi ní òun fẹ́ lọ sùn lọ́jọ́ yẹn. Ó dẹ̀ lọ sókè, ó lọ sùn. Ìgbà tó dẹ̀ máa tún dé sísàlẹ̀, ó rí pé àwọn ọ̀bọ yìí ò tí sùn náà. Mo ní sùn kẹ̀, mi wá sùn bíbá yìí, ìwọ ni mo wá kì nígbà tó dẹ̀ ti lọ rest. Òru yẹn ló wá sọ fún mi pé à pé kí n má bínú, òun gbà yẹn láti sọ fún mi òun ní ṣò ní Kòròdú.
Ni mo dẹ̀ rí ẹ̀ à èmi ò bí a máa lọ o. Bẹ́ẹ̀ di àbúrò mi wà láìland, ogun ti wà láìland. Ó dẹ̀ sọ fún mi pé tá a bá ti dé láti show Ìkòròdú, màá pe àbúrò mi wá síbí báyìí. Ah, mo dẹ̀ wọ́n pé nice nice idea nìyẹn o. Òun ló fi wọ́n fi tẹ̀lé ẹgbẹ́ wà òkè àárín ìrìn àjọ ń ṣeré ni tó ń tàtújọ sọ throwback bó bá yẹ tàjọ ń rẹ́rìn tẹ́pà. Àwọn àdúrà máa ń wò wá ní tí bá ti débẹ̀, ogun wa máa rẹ́rìn ni because they know we are always happy. Adéṣọ Èbúté ní Kòròdú bí báyìí báyìí yà, mo mọ junction.
Ok, ṣé èbúté yẹn ni wàhálà ti ṣẹlẹ̀? Ibẹ̀ ni wàhálà ti bẹ̀rẹ̀?
Èbúté ni.
Ok, ẹ máa sọ lọ.
Ọ̀rọ̀ ti jáde lẹ́nu mi. Èbúté ni ọ̀rọ̀ ti jáde lẹ́nu mi, bóyá ó fobìnrin kan, bóyá ó fi ọ̀rẹ́ tó dà kan ti ń jà lórí matter kan tẹ́lẹ̀, torí bí case yẹn ṣe sáré di serious fight bẹ́ẹ̀ mi understand. Ó tún continue báyìí, tún dé kí ni wọ́n continue. Ìgbà tá a dé show, everybody bọ́lẹ̀ fún wọn nu mọ́tò, àwọn méjèèjì lọ́jọ́ wà nu mọ́tò. Èmi ni mo lọ ń pe Mohbad pé àfa Zlatan ti bọ́lẹ̀, wọ́n ti ń dárúkọ ẹ lórí stage. Èmi mo tún lọ bá tí bá ti fẹ́ súnmọ́ mọ́tò yẹn mọ̀, ẹ máa gbọ́ ariwo, ẹ máa gbọ́ ariwo. Tí bá ti wá kanlẹ̀kùn, bá ti ṣe kí nìkan, máa sáré dákẹ́, wọn máa change topic. Èmi mo ní Mohbad wá wọ shoe, afa ò ní pẹ́ lọ sórí stage o. Mo ní Zlatan ó dà, mo sọ fún, mo ní Zlatan gan ti bọ́ta, torí Zlatan wọn bá bí ló dé jẹun. Wọn náà wọn Zlatan, everybody kókó nígbà àwọn Zlatan, àwọn kinní kí ló kọ ọ̀bọ tó ń jò yìí, gbogbo wọn ló wà ń ta ń pé kí ló ń ṣe nu mọ́tò náà, kóun náà bọ́ta. Nígbà yẹn kò kọ́kọ́ dá mi lóhùn, ó lejú. Mo á ń pé òun pẹ̀lú ìyàwó ẹ̀ mọ̀. Ẹlẹ́ẹ̀kejì ni mo ṣe padà lọ bá ń pé wọ́n ti ń pe orúkọ ẹ o, ní pé wá wọṣù ló ṣe ẹ̀ bọ́lẹ̀. Làwọn èèyàn ṣe fi yín bá ya fọ́tò, ló fi ní area star, ẹ̀rọ area star, kinní kan kinní kan. Èmi ni mo ṣe lọ gbé sí ní ẹ jáde, ni mo ṣe wọ bọ́lẹ̀ nu mọ́tò. A dẹ̀ dórí stage, mo ẹgbẹ́ ni mo wà, mo sìn ẹ́ lọ sórí stage, mo sìn ẹ́ padà. Á sọ fún driver kó lọ change ibi tí mọ́tò wà. Driver yẹn dẹ̀ gbé mọ́tò yẹn wá síbi tẹ́kọ̀ wọn lè wà easier fún wa. Everybody dẹ̀ tora wọn sínú mọ́tò. Spending yìí ó wà lẹ́yìn òun. Cynthia ò bọ́lẹ̀ nu mọ́tò yẹn, kò fẹsẹ̀ kan iyẹ̀pẹ̀, kò fẹsẹ̀ kan iyẹ̀pẹ̀ nínú Ìkòròdú yẹn. Ó jókòó sáàárín yẹn ni. Báyìí jó báyìí ṣe tán, mo mú Mohbad wọnú mọ́tò báyìí, mo palẹ̀kùn yẹn dé, mo lọ turn, mo ṣe bí security, bí bouncer ni. Mo ṣe lọ turn lọ wọnú other side tèmi jókòó sí ni. Lórí ẹ̀ dín pé "I want to leave here, I want to leave here." Wọ́n jọ ń kún, wọ́n jọ ń lejú ẹ mọ̀ nǹkan ojú àwọn méjèèjì. Ah, so ó ti ń dín pé mo bá dín ní òun fẹ́ bọ́lẹ̀ nu mọ́tò yìí, "I want to get out from this car." Lèmi fi ní ò lè bọ́lẹ̀, kí ló ń ṣe ẹ́? Ó ṣàrà àwọn èèyàn kí, ah, báwo ló ń ṣe báyìí? Mo wá rí pé ìbínú nǹkan tó yìí ń ṣẹlẹ̀ ẹ̀ ń pé wọ́n yìí ń jà, ń pé àwọn méjèèjì kọ́kọ́ sì wà láàrin wọn tó jọ ń jà. Ìgbà tó dẹ̀ ń pé mò ń wà, mo ò jẹ́ kóun já mi, jẹ́ kóun sọ̀rọ̀, ó dẹ̀ bọ́lẹ̀, ó dẹ̀ ní, "Prime Boy, get down from this car." Ó ṣílẹ̀kùn, ó ṣí ilẹ̀kùn yẹn, ó dẹ̀ ní mí tẹ̀ báyẹ̀ kó ṣí ilẹ̀kùn yẹn normal normal. Mi ò kọ́ ṣí. Àwọn ayé tó ti ń stress àmì kò filẹ̀, mo wá bá ṣí. Ó wá ní, "Get down from this car, get down from this car." Ah, mo ní kí ló ń ṣẹlẹ̀ náà, Mohbad? Ó yá, má bínú, ó yá, jẹ́ àmà lọ́lé, ó yá, yá jọ, ó yá jọ, ó yá máa aṣọ fẹ́ lé mi bó ló ṣàríwó ṣó fẹ́ máa ṣe báyìí náà gbé mi jẹ́ mọ́. Ó ti ń di nǹkan tìjú fẹ́mi pé àṣẹ máa bọ́lẹ̀ ń bí báyìí gbé má ṣe báyìí náà. Báwọn àwọn security yẹn wá dá sí pé, "Ah, Mohbad," ń pé, "Mohbad, no be your friend wey follow you go stage with this?" Ah, ló fi sọ pé, "Just tell him to get down from my car." Àwọn yẹn dẹ̀ dì í mú, wọ́n dẹ̀ ní Prime Boy, òun lifestyle náà wá wá, ó ní, "Prime Boy, just comot abeg, for peace to reign, eh, just come."
Prime Boy, let me quickly ask you a question. So kò ń ṣe pé ẹ̀yin àti ẹ̀ lẹ́ ń jà, kò ń ṣe pé ẹ̀yin àti ẹ̀, òun àti Àṣànà ló ń jà, ẹ̀yin kàn sọ pé kó calm down ló wá kanra mọ́ yín.
Èmi ń la òun àti Wùnmí lórí pé tèmi pọ̀. Spending wọn abẹ́ ńgbà tó ń sọ pé you won't this is I have my own life to live, you have your own life.
Mo sọ fún
Ó sọ bẹ́ẹ̀, Spending náà sọ yẹn pé ẹ ṣẹ́ pé ó kàn àtàkì, ó sọ bẹ́ẹ̀.
Bí pé mo ti nǹkan, ìtumọ̀ ọ̀rọ̀ ẹni wípé kí n fi òun àti family òun lẹ̀. So ìtumọ̀ ẹni kí n dẹ̀ bọ́lẹ̀, mo dẹ̀ rọra bọ́lẹ̀. Bí mo ṣe bọ́lẹ̀, ó kàn mo kàn ó kàn kàn yọ̀ kan tó kàn ń sọ bí i "Fuck you." Ìgbà táwọn security yẹn dì í mú, "Fuck you, máa lọ, bọ́lẹ̀, bọ́lẹ̀." Mo dẹ̀ lọ tèmi, mo lọ, mo kúrò ní vicinity yẹn, mo lọ sórí stage. Tó bá jẹ́ àwọn bọ̀bọ̀ yìí gan, Cubana Chief Priest, tó bá jẹ́ pé wọ́n rí pé ìgbà tí mo lọ fẹjọ́ sùn, tó bá jẹ́ wọ́n rí blood àbí wọ́n rí heavy, kí wọ́n rí nǹkan tí ò dá ń bẹ̀, wọ́n máa detain mi náà. Ṣèbọn fi security dá mi dúró sí ibẹ̀? Ṣèbọn sọ pé, "Hey, watch over this boy, no let am your Mohbad is your childhood friend"? Ṣèbọn dá mi dúró sórí stage ń bẹ̀? Mi ṣe sá lọ. Mo dúró jẹ́jẹ́ mi. I was the last man standing in that show. So kí ló wá dé? Kò sí nǹkan kan tó wà níbi ibẹ̀ tó ṣẹlẹ̀. The next day, mo dẹ̀ text wọ Wùnmí, Ní pé I need my bag.
Ẹ̀hẹ́n, ibẹ̀ yẹn mo fẹ́ béèrè. Time wo lẹ text Àṣànà níjọ́ Monday yẹn?
Mo text ẹ láàárọ̀.
Spending, hold on o.
Òun reply mi ní ọ̀sán, òun reply mi lọ́sàn-án.
Time wo lẹ text ẹ láàárọ̀?
Bíi eight something kọ́ ni.
Láàárọ̀?
Ẹ nà.
Ìgbà wo ló wá dá yín lóhùn?
Reply bíi one something.
Ẹ́?
Ó reply bíi one something, one something.
Ok, ẹ jẹ́ kí n tún bí yín kankan. Gbogbo ìgbà tẹ́yìn jí yẹn, ṣé ẹ pé Mohbad pé, "À, ọ̀rẹ́ mi, jẹ́ ká chat, kí ló ṣẹlẹ̀ lánàá tó fi lé mi yẹn?"
Ní ìtí ẹ lèmi, òun ló gbọ́dọ̀ pè mí.
Toró ti ṣẹ̀yìn.
Ó máa pè mí. Torí mo mọ̀ pé kan tó báànù aláyẹ̀ pé mo foolish báànù ayé pé mo mọ̀ pé a máa parí ẹ̀ normal normal, ó máa pè mí. Ìgbà tí mo dáàrin àwọn ọ̀rẹ́ wa tó kù kan tí mo dé bẹ́ẹ̀dẹ̀ yẹn, tí mo ní wò ó kábò má bínú dàrí mi àti Mohbad ní small argument ni kìíní kan, ó ní pé ṣe ó ní ṣe bí mo ní máa invite òun wá bá Mohbad, mo ní kó má. Àwọn ọ̀rẹ́ wa tó kù wá ní ẹtú ti bẹ̀rẹ̀, ẹ̀yin méjèèjì, ẹ̀yin lẹ́mọ̀. So wọ́n mọ̀ kó máa pè mí. Spending sọ pé ó sọ fún òun jọ́ kejì gan, ó sọ̀rọ̀ mi pa òun pé ń pẹ́ àwọn àti Prime máa settle.
Ok.
So
Ìgbà tẹ́ wá send message sí Wùnmí pé ẹ fẹ́ wá gbé báàgì yín, ó wá reply yín ní 1 o'clock. Mo ń gbọ́, ẹ máa sọ lọ.
Ó reply mi pé please don't, only please, ó fi please, ó ní don't come here for now, I will let you know.
Ẹ wá béèrè lọ́wọ́ ẹ pé why?
Èmi fi why sí, mo rí mo àtò dẹ̀ reply chat mi mọ́, mo dẹ̀ message Lifestyle nípa àbá lè ṣe máa ní kí n máa gbé báàgì mi so far tí property mi wà bẹ́ẹ̀, mo yìí máa mú.
Kí ni Lifestyle wá sọ?
Lifestyle sọ pé okay, I will check. Ó dẹ̀ bá mi lọ check. Ó dẹ̀ ní, "Okay, I have seen the bag and your director's bag." Mo dẹ̀ ní, "Okay, báwo ni màá ṣe get ẹ̀ báyìí?" Ó ní, "I will send dispatch." Mo dẹ̀ ní okay. Mo dẹ̀ dúró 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 dúró, mi rí kó send the dispatch. Mo tún pè, mo ní àfà, mo nídìí pé ó wá sọ pé I don comot for house, wípé but I don wá ní ta ni mo lè pè tó lè bá mi get bag yẹn? You don comot for house báwo? Mo ó dà wá ní okay, báwo ni mo ṣe lè get bag mi? Ó wá fún mi ní nọ́mbà OG, ìyẹn director Prime, ìyẹn director Mohbad. So bóyá fún mi ní nọ́mbà OG, mo wá pe OG direct. Mo ṣàlàyé fún OG pé àfà Lifestyle sọ gbá, Lifestyle sọ àwọ pé òun ti bá rí báàgì mi, ó ti gbé fún ẹ, ń pé báwo mo ṣe lè get báàgì mi, màá rán director mi wá. Mo book Uber fún director mi lọ, mo book same Uber yẹn náà ló gbé bọ̀. Ó dẹ̀ ní láì, ó ní wọ́n, ó ní OG ló gbé báàgì yẹn fún òun.
Ẹ jọ̀ọ́ náà, mo fẹ́ sáré confirm kan. Ṣé Lifestyle ló máa ń gé cake yẹn? Ta ni Lifestyle yẹn náà? Òun ló máa ń gé cake àbí ló máa ń gbé cake lọ?
Òun ló ń jó, ló máa ń jó lórí stage yẹn.
Ṣóun ló lọ bá Very Dark Man nípò òun ní nǹkan tó fẹ́ sọ? Ṣóun nìyẹn?
Ní ìrò bẹ́ẹ̀, ìrò ṣòun, òun ṣòun.
Ó yẹ máa sọ lọ.
So bí wàá mọ bọ́ ẹ̀kọ́ yẹn àtàṣì mi mọ́ gbogbo òṣì yìí tí mo ó dẹ̀ gbé báàgì mi fún director mi ta. Director mi wà bí báyìí, kò yìí wà lẹ́gbẹ̀ẹ́, kó wà bí báyìí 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 sísìn, torí case gan máa ń dùn mí lójoojúmọ́. Òun ló lọ gba báàgì, ó dẹ̀ wá bá mi ní apartment yẹn padà tí wọ́n ti ń ṣe birthday, torí birthday ti bọ́ síjọ́ kejì, birthday ti tán. Bí mo ṣe ṣí báàgì mi ni mo dẹ̀ ń pé gbogbo nǹkan mi ló wà intact. Quran, passport ló wà nínú báàgì mi yẹn níwájú Ọlọ́run àtẹ̀yàn. But torí passport mi yẹn gangan ni mo ṣe ní a ni mo ní inú ṣe ń bí mi pé mo gbọ́dọ̀ gbé báàgì mi kúrò níbẹ̀, torí kò ń ṣe nǹkan tó mo lè máa fi ṣeré.
Ìgbà wo lẹ́yìn wá gbọ́ pé Mohbad ti kú?
Níjọ́ ìrọ̀lẹ́ tí mò ń sùn lọ́wọ́ ni mánéjà mi wá jí mi, ló wá jí mi pé Alpha Prime, wọ́n post ẹ pé wọ́n ní Mohbad don die, Mohbad don die. Báwo? Mo kọ́kọ́ ṣépè fẹ́ nìyẹn, wo ọ̀gá gáràjò, Mohbad don die ṣé? Mo dẹ̀ sùn padà. Wọ́n tún bá ilé tún wá, Prime, no be lie o. Bí mo yẹ ní ẹ̀, no be lie báwo? Àṣẹ ẹ̀wọ̀n mi ni mo kọ̀ bẹ̀rẹ̀ sí ń gbọ̀n ní mi tẹ̀ kọ́kọ́ get ra. Mo dìde ná lórí bẹ́ẹ̀dì yẹn, mo dẹ̀ kọ́kọ́ tan fún wọ́n yẹn pé fóònù mi ti kú. Láti máa tan fóònù mi báyìí, fuck, message tó ti wà lórí fóònù mi, miss calls oríṣiríṣi, àwọn èèyàn kàn message, "Prime, ṣé na true? Prime, ṣé na true?" Kíní kan, ah, ṣé na true báwo? Mo kọ́ akọ́kọ́ kùn bẹ́ẹ̀, à ń lọ ní wúdù wa ná láti ẹ̀ tí dúdú lọ wo kọ́ mo ẹ̀kẹ́ mo kọ́ gbọ́. Mo pe daddy Mohbad immediately. Mo pe daddy ẹ̀, èmi àti manager mi, alpha daddy ẹ̀ ló daddy alpha, àwọn onígbọ́ agbọ́ gbọ́ agbá wo. Bàbá sọ pé à ń pé nù nípa àwọn tí ì débẹ̀, àwọn tí ì débẹ̀, àwọn tí ì débẹ̀, àwọn tí ì débẹ̀, àwọn tí ì débẹ̀.
Bàbá mi, time wo lẹ pé bàbá yẹn?
Ìrọ̀lẹ́ ni bí mo ṣe gbọ́ news yẹn ni.
Bàbá wa sọ pé àwọn ò tí ì débẹ̀, bí àgbà yẹn lọ ń lọ síbẹ̀.
Bàbá náà, àti mo tún pé wọn náà ti wà lájà. Mo tún pe bàbá, bàbá sọ pé òkè, àwọn ti wà nínú ẹ̀, àwọn ò ní pẹ́ débẹ̀, àwọn ti dé inú estate, àwọn máa pè mí ó bá ṣe jẹ́ bẹ́ẹ̀ lóhun bàbá yẹn ń gbọ̀n.
Ah, ṣe ń gbọ́?
Bẹ́ẹ̀ ló màmá yẹn ó ti sọ. Èmi gan mọ̀ pé àti bàbá ti lè máa gbọ̀n báyìí, àwa gan ti ké pa àti ké. Mo ní àti ọjà ẹ mánéjà mi àjọ ọjọ́ ẹ̀ ló kú. Àkọ́kọ́ lọ páàkì síbi kan náà, àwọn kan wò pé kí ló ṣẹlẹ̀. Ẹ àwọn èèyàn wọn bèèrè lọ́wọ́ mi pé ṣé báyìí jọ wà. Next thing tí mo dẹ̀ máa rí online báyìí ni he fought with a friend.
Ha!
Wùmí ló kọ́kọ́ parọ́ yẹn. Olóṣì ọmọ ẹ̀, òun ló kọ́kọ́ post ẹ̀, òun ló kọ́kọ́ post ẹ̀ kí Dàrúṣà ṣe ẹ̀ wá tó lọ sọ níbi burial yẹn. Àwọn wọ́n fẹ́ fìgbájú padà, ó ṣàlóye sáré pa. Mi so ẹyin pé ńgbà pa kan tó kú nsìn, tó kú recently.
Spending, ṣé o mọ officer tó kú yẹn?
Officer yẹn mo mọ̀ DC.
Máa ń rẹ́rìn ìwọ gan ológo ju Mohbad lọ. Kí ló wá dé? Mọ̀ kọ́ máa mú mi ṣeré nínú cell ibi tí ò jẹ́.
Meanwhile, tó bá dẹ̀ jẹ́ pé guilty táwọn náà mọ̀ ni, wọn ò ní máa bá yín ṣeré.
Ẹ nà wọ́n máa bá yín ṣe, wọ́n kàn máa ní wọ́n máa bá.
Ọlọ́pàá yẹn definitely.
Ìyẹn ti ṣẹlẹ̀.
Ibo ni mistake ti ṣẹlẹ̀? That is what I'm asking Lagos State Police now and Sanwó-Olú. They should tell us what the mistake was, because bàbá sọ, wọ́n sọ fún bàbá pé bàbá, ẹ lọ sí ọmọ yín, ẹ lọ sí ọmọ yín, mistake ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn, ẹ lọ sí ọmọ yín.
Ah, mi ìmọ̀ ọkàn pa mi tí ẹ mọ̀ mi ìfúnpín ìrókúrò ọ̀rẹ́ mi rárá. 20 years to this time, mi ìrókúrò rárá.
Prime Boy, ẹ jẹ́ sáré bèrè nǹkan kan. Ṣé mọ̀ pé railings kankan ṣé gbà tẹ́yìn máa ń tẹ lọlé yẹn, ṣe rí i pé railings?
Ó wà ókè, kò sí àwọn tó ṣe railings kankan. Ìgbà tí mo bá di ń bọ̀ ní àárọ̀, ẹ mọ̀ pé mo ló jí tó lọ sùn, tó fi jí lóru yẹn, tó ń bọ̀ wá sí, ó di ṣèbí ó di railings yẹn mú ló fi ń bọ̀ wá sálẹ̀. Ẹ mọ̀, òun náà ló dì mú wá sálẹ̀, ó yìí wà intact lókè ilé yẹn. Kò sí wọn tó ṣe ilé yẹn. Ilé tọmọlọmọ ṣẹ̀ṣẹ̀ ń set. Ẹ mọ̀, ilé tuntun ní ilé tó ṣẹ̀ṣẹ̀ ń set. Ìgbà míì mo lè débẹ̀, ìgbà míì mo lè débẹ̀ kí n ti bá frame tuntun, ìgbà míì mo lè débẹ̀ kí n ti bá flower, mo lè débẹ̀ kí n ti bá kíní. Ó sọ̀rọ̀ CCTV, mo débẹ̀, mo ti bá.
Oh, ẹ bá wa ṣàlàyé ti CCTV yẹn, bàbá mi.
Ah, mo débẹ̀, mo bá CCTV. Ìgbà tó wá ń sọ pé ìta ló wà ń sìn, wọ́n sọ pé ó wà wájú ìta.
No, Spending náà ti sọ, Spending náà wà ń ta, ó dẹ̀ wà nulẹ̀, ó ní bòwò.
Wà ní everywhere ẹnu ilé. Wùmí gan mọ̀, kò lè parọ́, tó sọ fún mi pé ah, nígbà àwọn kan fẹ́ lọ, wọ́n fẹ́ lọ ṣe Bella ní, wọ́n fẹ́ lọ enter Bella, ń pé CCTV camera yẹn, ọpẹ́lọpẹ́ CCTV, ń pé inú CCTV ló ti ń rí wọn gbọ́n wọ black, ní pé inú CCTV ló ti ń Sílé wípé so òun náà máa nídìí CCTV camera ńlé, nígbà òun náà máa ní CCTV, pé òun ní CCTV torí nǹkan tóun ń ṣe, òun mo mọ̀ pé òun ṣe kó òun lébẹ̀.
Ṣé ti gbọ́?
Èmi náà dẹ̀ ní òótọ́ ni ó máa nídìí ẹ̀ o ṣe àdẹ̀jọ sọ̀rọ̀ bí ọ̀rẹ́. Ẹ mọ̀ bí kí n bá wá ní week yìí, a máa ṣáà, ó máa bá mi sọ̀rọ̀ àwọn kan, kò ń fi kankan pamọ́ fún mi. Ó máa bá mi sọ̀rọ̀ pé òkè bóyá ń lọ ilé. Mo dẹ̀ dé níjọ́ tí mo dẹ̀ débẹ̀, the next time tí máa débẹ̀, ó ní ó tún sọ fún mi, àfà, mo ti ṣe CCTV yẹn o, mo ti ṣe o. Ó ní ẹ̀ ẹ́ so wọ́n máa rí mi báyìí tí báyìí ń sáré lọ, tí mò ń sáré bọ̀, wọ́n máa rí mi báyìí. Mo ní ẹ̀ nà ó kọ́ àkọ́jọ́ fi ń ṣeré, ó ti lọ nìyẹn. Ẹ kí ni Wùmí ṣe fún Mohbad nínú ilé tó ń parọ́ kiri, tó ń sáré kiri? Kí ló lè fún, kí ló lé nù ọ̀rọ̀ yìí fún wa?
Oh, Prime Boy, mo fẹ́ bi yín kankan.
Because I know you are, tó bá sọ pé Mohbad, gbogbo àwọn Prime Boy, gbogbo àwọn Spending, gbogbo àwọn àyàn àkó, gbogbo wọn kan yẹn, you will write the story of Mohbad from A to Z. Ẹ jẹ́ n bi yín question kan. Kí ni relationship Àṣànà àti Mohbad ní gbogbo ìtẹ́yìn rí kí Mohbad tó kú, kọ́ lọ́n fọ̀hún kẹ́? Is the relationship as a guy pé èèyàn love èèyàn, èèyàn ní relationship pẹ̀lú ẹni tọ́jọ́ dìde? Kí lẹ bá sọ? Ẹ tún sọ.
Kọ́lọ́ má jẹ́ kéèyàn fẹ́ràn woman.
Ẹ bá mi sọ̀rọ̀ sókè, bàbá mi. Gbogbo Instagram ló ń wò yìí, Facebook. Ẹ sọ̀rọ̀ sókè.
Mohbad ló love ẹ̀, kí n má parọ́ fún yín. Mohbad ló love ọmọ yẹn. Torí pé mi ì mọ̀ kẹ́ pé ọ̀bọ yẹn máa find happiness yẹn. Tí bá débẹ̀ yẹn gan, wàá máa lejú kiri ilé bíi pé wọ́n ń gbòòrò nù lé ni. Ẹ èmi ni mo ṣẹ̀ máa ṣe, èmi máa ṣẹ̀ mú ṣe pé kí ló ń ṣe tó ń lejú báyìí, kí ló ń ṣe? Ọ̀gá ṣe normal jàre, kò rẹ́rìn ló ṣe yẹn. Cynthia ó ṣẹ̀ máa bá mi ṣe, yóò máa ṣe ètò.
So bàbá mi, òun àti Mohbad máa wà nulẹ̀, ó máa lejú pa ní òun dẹ̀ ló ń sọ pé husband, ìtorí ẹ̀ náà ni ò ṣe lè mọ́ ọ̀nà ẹ̀. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ó ti fẹ́, ó ti ní inú ilé, ó ti lock, mo ti rí tó lock Mohbad náà rí inú ilé tó ní o ṣàmọ̀ ọgbọ́n ẹ̀ end career Alifosh. Ó ti sọ ọ̀rọ̀ yẹn, ó ti sọ pé o ṣàìbọ̀ tó lock Mohbad lọ́rùn mọ́nú kitchen. So èmi wà pálọ̀, mo lọ kí wọ́n gbà yẹn náà ni. So mo wà pálọ̀, ó wà nínú studio, inú studio lọ ti ṣe, inú studio tó ṣe fẹ́ build sílé tuntun yẹn. So wọn ti kó studio yẹn wá, wá jọ Wùmí sáṣọ Liam síbẹ̀ ń gbà yẹn ni. So bó Mohbad ṣe wọ ọbẹ̀ báyìí, bóyá wọ ọbẹ̀ pẹ̀lú ẹ̀ nìyẹn, bóyá lọ lock ẹ̀ náà lọ́rùn nìyẹn. Jẹ́ pé mo kàn ń gbàdúró ni àwọn ẹ̀ ń play orin pálọ̀ tí mò ń jó, tí mò ń kọrin. Mo ṣẹ̀ṣẹ̀ débẹ̀ náà ni máa ń ṣe nìyẹn. Àwọn kàn ń gbàdúró ni wọ́n á pọ̀ sí orin yẹn. Wọ́n á béèrè lọ́wọ́ àwọn àdúrà pé àti kíni pé kí ló ń ṣẹlẹ̀, ariwo kọ́ nìyẹn. Wọ́n á ní ẹ lọ wò náà, wọ́n ní à lọ wò kẹ̀, lọ wò kẹ̀, à àwọn ò lè lọ. Bí mi ṣe dìde, à kí ló ń ṣẹlẹ̀, ẹ lè lọ. Mo kàn ṣílẹ̀kùn ni. Mo ní à sínú ṣe Cynthia. Ó ní, "Prime, stay out of this. Prime, stay out of this. Prime, stay out of this," ló sọ fún mi. Mo dẹ̀ mo bá ṣòwò òkè, mo dẹ̀ palẹ̀kùn dé níjọ́ yẹn. Ìgbà tí mo dẹ̀ padà, mo tún padà lọ bá Wùnmí yẹn, same Wùnmí yẹn, mo tún padà lọ bá lọ́jọ́ yẹn pé à kí ló dé tó wá lọ́kọ̀ọ̀kọ̀ ẹ̀ mẹ́rin náà? Ẹ ó jẹ́ kẹ́ ti understand ra yín náà. Ó sọ fún mi, ó kàn ó sọ pé ó kàn fún mi ní oríṣiríṣi excuse tí ò ní mí ní tẹ́ pé gbogbo ọkùnrin ló ń ṣe. Kó ló kó fi Mohbad lẹ̀ lẹ́nu, kó lọ fẹ́ lómi, ẹlòmíì ẹni yẹn ló máa worst. You just have to understand your relationship and keep your boy. Ọmọ tó yẹ kó tọ́jú, ìmọ́lẹ̀ tó yẹ kó tọ́jú, ìmọ́lẹ̀ Mohbad tó yẹ kó tọ́jú.
Prime Boy, mo fẹ́ béèrè question kan, bàbá mi, ẹ má bínú o. Ó ń pín transformer kiri Lẹ́kí, ẹ má parọ́ o. Ṣé ọmọ yẹn ọwọ́ ò mọ́, kó pa òbò mọ́, kó pa òbò mọ́?
Ọwọ́ ọmọ yẹn ò mọ àti ilẹ̀ lára ẹ̀ ò ti balẹ̀. Alára ọmọ, ara ọmọ tí ò balẹ̀ ni. Èmi gan máa ń sọ fún ara ẹ̀ ò balẹ̀ rí. Bí kò máa gbọ̀n ni, ó máa lẹ̀ mọ́yàn, ẹ̀ máa rí a magnet ni. Máa lẹ̀ mọ́ àwọn
Ìmúkúmu ni.
Kó tiẹ̀ tó bẹ̀rẹ̀ sí mú kú mu gan, ó tún máa ṣe wọ́n wọn kí ìgbà yẹn ló ń ṣiṣẹ́ Venus, ló ń kọ́ ṣàwámà.
Ó ń kọ́ bó ṣe ń ṣe ṣàwámà.
Ẹ nà èbí bẹ́ẹ̀ làwa ti lọ bẹ́ẹ̀ làwa máa lọ nírọ̀lẹ́ láti máa lọ gbádùn.
O so ibẹ̀ ni Mohbad ti pàdé ẹ̀?
Mohbad ti ń rí láti secondary school lẹ́lẹ́pẹ̀.
Ẹ tẹ̀ bá wa tàn mọ́lẹ̀ sí yẹn, ẹ ṣe, because ó máa ń sọ pé husband of my youth. Ẹ bá wa tàn mọ́lẹ̀ sí.
Pé secondary school ló wà, pé kìíní pé òun like ọmọ yẹn. Mo dẹ̀ ní ẹ̀ ó like ẹ̀, ó yà kò sí wàhálà nìyẹn. Ó dẹ̀ invite èmi náà wá like èmi tẹ̀ bí ọmọ tó sharp, ẹmọ kọ́yàn sharp normal normal, ó sharp. Èmi kàn máa ń gbé súnmọ́ pé àfà wá fún mi lọ́rẹ̀ kan, ó kò lè máa fẹ́ ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ yẹn o. Tó ọ̀dọ̀ mi ló máa ń wà, inú ilé mi lẹ́nu.
Ọ̀dọ̀ yín ló ti ń jẹ sí ara wọn.
Ẹ ti ń ṣe ogbó ẹ̀, oúnjẹ ìyá mi lẹ́ ń jẹ. So the next thing tó yẹ pé wọ́n á sọ, àwọn wọ́n á sọ pé òkè tó bá jí ọ̀kejì á lọ ibi iṣẹ́. Mo bá dé hòtẹ́ẹ̀lì dẹ̀ ní ibi iṣẹ́ yẹn wájú bẹ́ẹ̀, àwa máa ń lọ.
Ah, hòtẹ́ẹ̀lì níbi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́?
Ẹ nà hòtẹ́ẹ̀lì.
Ìyẹn lẹ́yìn wá lọ dẹnu kọ, ẹ máa sọ lọ.
Ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀, òun kọ́ ṣàwámà lóòtẹ́ẹ̀ yẹn, òun kọ́ ṣàwámà lọ́wọ́ bọ̀bọ̀ kan lóòtẹ́ẹ̀ yẹn. So àwa kàn máa ń lọ bí a máa lọ mu Guinness wá bíbẹ̀ ní normal normal lọ́wọ́ ìrọ̀lẹ́. Nígbà yẹn a kàn máa jókòó bí ọkọ̀ wípé àwa alárinà, bí ká wá wáyàwó àwa, a máa ra ṣàwámà fún gbogbo fún wọn. A máa tún wọ́n máa jókòó bá dùn máa sọ ń pòun láìkè kínní kan. Ó dẹ̀ gbà tán nìyẹn. Ẹ̀ ń ṣe wọléwọ̀de, ó tún gbọ́ ọ̀rẹ́ ẹ̀ kan fún mi tí gbogbo wa wà òkè, sákùn yẹn wà òkè. Ìwọ náà ló fàjà láàrin mi àtọ̀rẹ́ mi, ọmọ tẹ́ ẹ̀ ń rí yẹn.
So a lot of things tẹ́ pé Mohbad ṣẹ̀ṣẹ̀ máa tẹ́ Mohbad ṣẹ̀ṣẹ̀ máa realize mistake ẹ̀ ló ṣẹ̀ wọ́n máa pè mí, tẹ́ pé kò wá hide anything fún mi mọ́. Tẹ́ pé ìgbà tó bá ra lé, ó máa fi hàn.
Spending, báwo ló ṣe wá, Prime Boy, báwo ló ṣe wá di ọ̀rọ̀ fífẹ́ láti bí ṣàwámà? Ṣé bá ṣe fi kòtò ọ̀run tọ̀yà Mohbad náà ṣe fi ṣàwámà tọ̀ òun náà ni?
Èmi ló èmi kò wà jẹ́jẹ́ ni Mohbad ń dán gbẹ́mọ̀ youth ni wọ́n ń gbà. Everybody ń béèrè fẹ́ wọn lọ ni, normal normal, everybody ń béèrè fẹ́ wọn lọ ni. Ìgbà tó dẹ̀ yà ó dà ohun Mohbad jẹ́ wọ́n relocate lọ sí ọ̀dọ̀ Ajé ní studio kan. Ọmọ wọn jọ wọn bí anywhere tí Mohbad bá lọ, kò ń filẹ̀, so wọ́n máa tẹ̀lé, wọ́n máa tẹ̀lé. Ó dà kó ti ń rí ògo yẹn bí ó ti lọ béèrè sí ṣọ́ọ̀ṣì, bí wọ́n ti jíṣẹ́ fún un. So òun kàn wá fi Mohbad lẹ̀ lọ́rùn mọ́, ó kàn ń tẹ̀lé ni. So ibẹ̀ lọ ti gbà ó kàn díjọ́ kan ni ní that was 2021. Mohbad kàn pè mí ní òru. Ó kàn sọ fún mi pé, ah, ó kàn sọ̀rọ̀ fún mi pé ṣé owó ọmọ òun mi yẹn, pé ṣé òun lè fẹ́ kíní kan. Mo ní, ah, kí ló ń ṣe ẹ̀ náà? Ṣó máa béèrè irú kan báyẹn lọ́wọ́ mi ni? Wípé o ti pẹ́ street náà, ẹ ti jọ wà, ó ti mọ̀, ó jẹ́ kó ti mọ̀. Tó bá lè fẹ́, ìwọ ló mọ̀. Tó bá lè fẹ́, ìwọ ló mọ̀. Èmi kàn máa choose ìyàwó fún ẹ. Kò tiẹ̀ tí wọ́n á ṣe owó tó ti ná lọ́mọ yẹn lójú látijọ́ yìí.
Kí lẹ mí ìbà owó? Irú owó wo ló ti ná lé lórí?
Ẹ mọ̀ tó ti jọ wà, tó ti jọ tó ti ẹ mọ̀ à tó ti jọ jẹ máa dúró. Ẹ mọ̀ kí tọkùnrin àtobìnrin bá wọ, obìnrin yẹn ló máa gbádùn jù. Ọkùnrin kan máa mú ogó, obìnrin ló máa jẹun. Ọkùnrin kan máa fine, obìnrin máa fine torí òun fine. A máa ra wig, Mohbad máa àwọn kan máa wà normal normal.
But kò yé mi o, ẹ dúró ná, ẹ ti confuse mi bíbá yìí o. Wọ́n sọ pé wọ́n date, wọ́n tún kọ́, wọ́n tún stop. Ìpele Marlian house ló wá ti gbà fún, àbí Mohbad ń tòsẹ̀? Ẹ bá wa lábẹ́ yẹn, please.
Mohbad pè mí normal normal, ó sọ pé bóyá kò òun fẹ́ ló kọ̀ advice mi kọ̀ fún.
Ìyẹn kí Mohbad tó lọ sí Marlian house, àbí?
Kó tó lọ sí Marlian house. Ó dà, ó ti wà Marlian house, ó ti wà 2021, ó ti wà Marlian house. Ó ti wà bẹ́ẹ̀, ogun time yẹn ó yìí fresh ń bẹ́ẹ̀, ó yìí calm. Ó dà pé wọ́n ti jọ so mo á sọ pé nǹkan ní wá next thing mo dà mí ìmọ̀gbà tó ṣe introduction, mi ìmọ̀gbà tó ṣe wedding, mi ìmọ̀.
Ah, ẹ̀yin náà sí ní introduction yẹn?
I swear to God.
Tọ́dé fìlà lé bàbá lórí.
Mi ìmọ̀gbà tó ṣe ẹni.
Mohbad ò sọ fún yín?
Kò sọ fún mi.
Ibẹ̀ lẹ́sìn wọn mọ̀ pé arrange ni, ó sì mọ̀ pé tó bá sọ, àṣírí máa tú.
Ó kàn gba advice lọ́wọ́ mi ni. Èmi dẹ̀ ní ọmọ ìyá mi, àmì èmi kọ́ ni máa choose fún ẹ. Lẹ́yìn ìgbà tí mo wá débẹ̀ ìjọ kan ni mo kàn ń gbọ́ pé àwọn ti ṣe kinní kan làwọn ní pé ní pé fọ́tò máa tó jáde. Wọ́n á ní pé kí n má bínú, ní pé àwọn kọ̀ sáré ṣe ní kékeré kékeré ni mo ṣẹ̀ṣẹ̀ wá gbọ́n pé àwọn èèyàn kankan celeb lọbẹ̀ tèmi gan lọ mí. Ó dá mi fi ṣèbínú torí mo gbogbo èmi gan mo mi ń ṣe aládùúgbò, èèyàn bá fẹ́ ṣe ẹ̀ǹtì mi ń pariwo. So mo èmi náà ti fọpọlọ gbé pé ó lè jẹ́ wọn ní kó má pariwo ni. Normal, ìyàwó ẹ̀ wà nù oyún, ó time tí Wùnmí wà nù oyún, máa ń lọlé ẹ̀, máa ń rí ẹ títún ẹ. Mohbad máa ń take care, he is a very nice guy. Ẹ.
Ẹ jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ṣé lóòótọ́ ni Àṣànà tóun àti Mohbad bá ti jà, ọ̀nà máa ń lọ sọ́tẹ̀lì every 3 3 month days bí ẹni tó ń lọ ọdún iṣu? Ṣé lóòótọ́ ni?
Wọ́n máa àwọn yẹn tó bá ti kò sí nǹkan tó náà ń ọmọ yẹn ṣe tó máa sọ pé èèyàn tó ti lè fẹ́ parọ́, tó pa, tó fẹ́ parọ́, tó fẹ́ sọ, tó jẹ́wọ́ ikú tó pa ọkọ ẹ̀.
Àbí?
Kí ni ò lè ṣe?
Ìwọ ló wà ń bẹ̀ ìgbà tọmọ yìí kú.
Ah, ó lè sọ fún wa, á sọ pé wọ́n ló pa, kí ló ṣe?
Kí ló ṣẹlẹ̀?
Simple. Ó dẹ̀ ń ni wá lára, ó dẹ̀ ń parọ́ kiri. Tó bá sọ tó tọ́ pátápátá ẹ̀, how many years, ìṣẹ́jú mélòó tíjọba tuntun bá wọlé wọ̀ pé wọ́n máa reason ẹ̀. Ó dẹ̀ ń parọ́, òun parọ́, òun parọ́, òun parọ́ mọ́ àwọn ó bí àwọn gborí lòun ló lè parọ́ mọ́ ni.
Prime Boy, ẹ jẹ́ kí n bí yín kankan. Ẹ bá wa tún tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ ilé yẹn, because wọ́n sọ pé Mohbad kan ló lọ dé. Ìyá Mohbad àdẹ̀gbọ́ lẹ́nu wọn ní last time tó wá sọ̀rọ̀ pé ẹ wọ́n ti kẹ́rù kúrò mẹ́ pé tó wọ́n fẹ́ ta lé. Ṣé Mohbad kan ló nílé ni? Because ẹ sọ̀rọ̀, mi ò fẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣáà rí i pé mo ti post fídíò.
Fídíò tó ń fi lé wọ̀nyí.
Tó ní "I just bought a house." Ó dẹ̀ send 50K ló fún mi jọ yẹn, tó ní kí n fi wẹ̀ fún àwọn pẹ̀lú àwọn boys nígbà yẹn ní Kóòdù ni mo wà. Wọn á Kóòdù ni. Mo ní ọmọ ìyá mi á kọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ. Mo ní kó fi hàn mí, ó wọnú ilé. Ó dà, ó kàn fi gbogbo ẹ̀hàn mi, ó change camera, ó fi hàn mí, á sọ. Ó dà, kí n tó rántí pé kí n screen record gan-an. Mo ti gọra mi, á ti sọ̀rọ̀ jìnnà. Mo ti fè lọ́ọ̀tì hàn mi. Kí n tó ṣẹ̀ wá ní kí n screen record, kí n lè post yẹn pé congrats. Mo yí screen record ń gbà yẹn.
So ẹ dúró ná, ilé tó wá náà tà sí, ta ló ní ìwé lé lọ́wọ́? Ta ló fẹ́ gbowó ilé? Kò yé mi.
Ah ah, ṣèbọn ti ṣe mí ríbi tí wọ́n ti ń fi thumbprint ṣe will.
Ìbá àwọn ti kọ will fúnra wọn.
So wọ́n lè ṣe wọlé náà fúnra wọn, ẹ̀ẹ́dẹ̀ parọ́.
Kò sí nǹkan tó lè ṣe, kò sí anything tó lè ṣe, kò sí nǹkan tó lè ṣe. Wọ́n ní Mohbad ọmọ ọlọ́mọ, signature Mohbad fine bí wèrè.
Ṣé ń gbọ́?
Wọ́n ní kò ní signature. Ẹ Mohbad tẹ pé fine handwriting ní school 100, ó wà okay, ó smart, wọ́n ní kò ní signature. Ah, thumbprint ló fi kọ will.
Prime Boy, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Ìyá Mohbad, ìgbà wo ló padà wá sí inú ayé Mohbad?
Èmi o táyì tí mo mọ̀ yá yẹn, mi ò bí kò tí pẹ́ rárá ni Mohbad kọ́ introduce mọ́mi ẹ̀ sí mi lápàtẹ́ kan láwà, apartment láwà ńjọ́ yẹn. Ọjọ́ yẹn gan, orí ṣíà ni màmá yẹn ń sùn. Mo dẹ̀ ń wo, èmi ò dẹ̀ lè sùn, mo kàn ń wò pé ṣé màmá Mohbad jẹ́ ilé ìṣá. Mo kọ́ wo mi rẹ̀ mọ̀, mo ti kọ́kọ́ ń wo woman yẹn, orí ṣíà ló ń sùn, kìíní kan wáyé ń cheat ẹ̀, mo ń wo.
So inú ilé ó ń gbénu ilé yẹn, àṣànà ò jẹ́ kó lọ sínú yàrá.
Kò jẹ́ kó inú apartment, ẹrù wà nù apartment. Ìyá yẹn máa tó bá tọmọ bá ti ń ké, ìyá yẹn á tún lọ gbé lé ẹ, máa bá bẹ̀ tiẹ̀. Tí ìyá yẹn bá lè tún, ó máa gbé dání, ó lè máa fi wo àwọn boys tà wà pálọ̀. Mohbad náà wà pẹ̀lú wa, apartment la gbà ń jọ yẹn. Yọ̀rọ̀ yẹn Mohbad ń ṣe little video ni. So èmi kàn wọ́n pé ta ni mo kọ́ bí a cleaner ni màmá yẹn. Later ló ṣẹ̀ṣẹ̀ wá sọ fún mi pé à pé afa ló ṣẹ̀ wá pè mí, ló ṣẹ̀ wá ní àwọn pé mọ́mí òun ni, pé mọ́mí òun lélẹ̀. Mo ní ẹ ah mọ́mí, ẹ má bínú, máa mi kí yín látàárọ̀. Mo dẹ̀ dọ̀bálẹ̀, mo dẹ̀ kí wọn. Ó ní mọ́mí Prime Boy tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín yẹn nìyẹn. Mo dẹ̀ ní ah ok ah. Mo dẹ̀ ó ní ó dẹ̀ ṣàlàyé fún mi, ó ní òun ṣẹ̀ṣẹ̀ gbà wọn ni òun máa tọ́jú kinní kan mọ̀ bí look wọn gbà yẹn kò sùn wọn rárá. Ó dẹ̀ ní òun, èmi náà àwọn ọmọ màmá tó ti rí màmá ní inú mi dùn fún ẹ, ọmọ ìyá mi ṣe needful. Èmi ò kọ́kọ́ mọ̀ pé mọ́mí ẹ̀ ni. Mo sọ fún clean clear pé mo pálọ̀ pé mi kọ́kọ́ mọ̀ pa wọn ni o. Ṣòbí mi ò mi parọ́ fún un, mo gbé débẹ̀, òun náà mọ̀ mi. Lẹ́yìn àwọn arẹ́rìn àtún máa jayé wa lọ ni. Mi ìwà lẹ́gbẹ̀ẹ́ Mohbad rí kó ronú. Mi ìwà lẹ́gbẹ̀ẹ́ rí kó ronú, mi rí kó ronú rí.
Ṣó máa ń sọ̀rọ̀ àṣànà fún yín? Ṣe mọ ọ̀rẹ́ sọ̀rọ̀ ẹ̀ náà, àwọn ọmọ ìyàwó mi ó kàn ṣe báyìí lé ní, ṣó máa ń ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀?
Ah, ẹ ó gbogbo ẹ náà ní tiẹ̀, ó máa ń sọ kan ju gbogbo wa ni. Ó máa ń sọ Tinubu ti bí Mohbad, ó máa para. Spending ló wà níbí báyìí, kò lè ní òun ò tí gbọ́ tí Mohbad ń para fún mi rí mélòó mélòó láìmọye ìgbà tó máa sọ fún pé fuck you, tó ń sọ fuck your kinní kan, fuck your baby kinní kan.
Fuck your baby.
Fuck you, I don't even know if I'm the father. Ó sọ ọ́nu mọ́tò, I don't even know kinní kan, your mother, you betrayed me, your mother kinní kan, your mother. So ẹ mọ̀, last statement ẹ̀ tó sọ ọ́nu mọ́tò nìyẹn. Ó ní your mother, ó ní pé ẹ gbawó lọ́wọ́ òun, ẹ rip òun, your mother kinní kan kinní kan. Kò make ẹ na wọ́n ní bọ̀bọ́ yẹn lára ni nà.
Wọ́n ní lára tó fi kú ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé ó ní ìyá àti bàbá ẹ̀wọ̀n ìyàwó, ìwọ Wùmí àti ìyá ẹ̀, ẹ máa yáwó lọ́wọ́ òun, ẹ máa fi scope yáwó lọ́wọ́ òun, ẹ tí déwó òun padà 400K, you have not returned my money, fuck you. Ó ń sọ̀rọ̀ pa ẹ.
Ó tiẹ̀ ju 400K lọ, bàbá mi. Owó tó gbà lọ́wọ́ ẹ̀ ju yẹn lọ. Kò fẹ́ sọ̀rọ̀, kò fẹ́ jẹ́ kí ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀ rí òun lọ́dẹ̀ ni. Wọ́n gba owó yẹn, owó yẹn dẹ̀ lọ freeze sínú account. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Alákòóbá lọmọ yẹn. Kí ló yí níjọba ń wò ó fún ẹ látijọ́ ìgan jẹ kẹ́yìn gan ti bá gbé strong ìgbésẹ̀ ńlá kan dẹ́pọ̀ jẹ́ kó ti lock ọmọ yìí.
Gbogbo ẹ̀ láti ṣe. Prime Boy, ẹnìkan tí bàbá ò competition fún ni ìyá Mohbad. Wọ́n ti petition ọmọ yẹn, wọ́n ti petition Darusha, wọ́n petition Àdúrà dè ní ìṣe. Prime Boy, wọn ò ṣe kankan. Bàbá tí wàá lọ ń jẹta pé kán fóun ní police report. Ọlọ́pàá yẹn sọ fún bàbá pé ẹ jẹ́ lọ sin ọmọ yín, mistake ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ẹ lọ sin ọmọ yẹn, ẹ lè imagine that's coming out from ọlọ́pàá mouth.
Imagine ẹ̀nẹ́ o. Mo ń sọ ẹbẹ ní tí a kún tù mí tí ọ̀kan bá ṣe mí, ẹ bá mi, mo ń sọ fún mi, ẹ sọ fún ẹni tí bá ṣe mí lásán, mo ń sọ pé.
Òun náà ní fẹ́ díẹ̀. Wọn ò bí pọ̀n rí ìyá láyà ẹ̀dá àti Prime o àti Spending o, wọn ò tí ì bí aṣáná. Tọba, if e sure for you, try am. Tó bá bí ìyá ẹ̀dá, tó yẹ pé bàbá ẹ Adébánjọ ló dó ìyá ẹ, jẹ́ kátẹ́gùn fẹ́ jù lẹ́gbẹ̀ẹ́ Prime Boy àti Spending.
Ẹni tó fi ṣe bá kọ̀ alágbára tó fi ṣe bá kọ̀ bí wọ́n máa sọ fún mi, mo ń sọ fún ẹ because lánàá gan, nǹkan tí mo rí, nǹkan tó ṣẹlẹ̀ gan, mi kàn fẹ́ kà á sí mọ́, mi fẹ́ máa ka everything, maybe it's from maybe wọ́n rán ni.
Mi fẹ́ máa ká everything because nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn gan is a sign of bí pé bí àtàkọ́ lọ́dọ̀ ni wà pẹ̀lú àwọn ọmọ tí ò gbọ́ kankan. I swear to God Almighty, mo fi Ọlọ́run wa búra. Ó ń ṣe nǹkan kékeré náà. Mi kàn lè máa wá sàn náà á máa ká.
Bàbá mi, I know you pray a lot.
If anything happen to me,
Ẹ má fi irun máa yún yín sílẹ̀ o. Bó jẹ́ lóru lẹ jí, ẹ gbàdúrà. Ẹ máa kírun yẹn, abọ́lọ̀ pàdé mbẹ̀. Tó bá sa anything, á padà lọ bá pápá lòlò tó gbé dání yẹn. Ikú Mohbad, èmi mọ̀, mo máa ń sọ, mo ní tó bá yẹ pé ẹ mọ̀ anything, you will not have that courage to come out and challenge her. You will not. You will not.
Gíláàsì kankan ò fọ́ lójú mi, anything, anything, anything ò fọ́ lójú mi.
Ṣebí tí gíláàsì bá tiẹ̀ fọ́, ibi tó ti jọ èmi lójú, ó sì jẹ́ pé ibi tí ìwò wà yẹn, ìgbà tá a dẹ̀ wo ibi ìwò tó fi ń wọ̀ wá yẹn, ọwọ́ tán ló fi.
Wọ́n ṣe wo yẹn. Níṣẹ́ ló dàbí pé kéèyàn kọ́ scratch ìyẹn tèmi rí lára wọn báyìí, ìyẹn ò ń ṣe injury.
But ìyẹn lọ́wọ́ fi ń wọ̀n wá tó sọ pé nǹkan tó pa Mohbad nìyẹn.
Ẹ bọ̀ àṣebẹ́yìn ṣe ìjọba ní ká pa, ìjọba ní ká bẹ̀ báyìí kó ṣe the right thing.
They will do the rightful.
Ìjọba ní ká
Ah, ní fi Sanwó-Olú sílẹ̀ ni. They have to give us that justice. They will do the rightful because they are really hiding something. Nǹkan tó mú ọlọ́pàá tó sọ fún bàbá Mohbad pé ẹ lọ sí ọmọ yẹn, mistake ti wáyé, ó ti wáyé lẹ́nu ọlọ́pàá tó jẹ́ kó bá wa wá justice.
Ẹ ah, irú àwọn ọlọ́pàá yẹn gan jẹ́ kó detain wọn.
Bàbá mi, fóònù mélòó ni Mohbad ní?
Ọlọ́pàá yẹn lọ.
Fóònù mélòó ni Mohbad ní?
Èmi ò mọ, ẹyọ kan lè máa ń rí lọ́wọ́ ẹ̀ tó máa ń tẹ̀ lójú mi. Mi ì mọ̀ bí ó ní méjì, mi ì mọ̀.
So àtijọ́ tí Mohbad ti kú yẹn, ẹ délé yẹn mọ́ báyìí?
Èmi ò tiẹ̀ délé yẹn láti gbà tí a ti kó òun ṣó yẹn. Àti kó òun ṣó yẹn ò mi ìfẹsẹ̀ mi kan bẹ̀ yẹn, mi ì dé compound, mi ì tiẹ̀ ọ̀kan lé yẹn.
Ṣó máa ń dáná ìgbà tí Mohbad wà nílé? Ṣó máa ń dáná fún? Ó máa ń ṣe bí ọkọ?
Dáná báwo? Indomie ló máa ń jẹ jù, Indomie ló máa ń pọ̀ jù.
Àbájọ tẹnu Mohbad gbẹ, tójú ẹ̀ funfun, gbogbo wọn ò look bẹ́ẹ̀ tó ní nutrient.
Ẹ parọ́, mi ì lè fún yín lófo. Ṣé mi lọ́mọ kan máa ṣe Indomie fún sí tí mi ní bá mi ò lè dànù.
So bí Mohbad ṣe ń náwó tó yẹn nínú ilé, Indomie ló ń ṣèjẹ fún. Ó mà ṣe o.
Indomie ni o.
Ìyá Mohbad ẹ̀ ṣe dáadáa o. Ọmọ yẹn lẹ́yìn tí wọ́n ń support ìyá Mohbad.
Ẹ̀ẹ̀kan once in a while ló máa ń ṣe turkey onígi.
So wọn kì í wọn ní lóní kọ́ lọ ra ẹran àgbò, ẹran ògúnfe, kẹfì ṣàsún kẹsẹ.
Ìyẹn táyà ká máa dá, ká máa fà lá máa kàn máa lèmi ní máa lọ ń bá table tennis, máa tó gbé Mohbad lọ gbá table tennis tí a máa bet, tí máa fún ní joy. Ó yá já bet, ọmọ ìyá mi yá lòlù kìíní kan, ó yá já send owó sàdúrà tá a máa bet. Èmi àtàdúrà kan máa ń bet, àmọ́ máa ń bá wọn ṣe wọn ṣeré bíi kíní báyìí débẹ̀ yẹn, máa ti lò bí 2 days mi torí èmi ò ń pẹ́ bẹ̀. Mo máa kó o máa.
So àṣànà owó ṣùṣù rí kó ṣe ẹja kókà, kó ṣe àpọ̀, kó ṣe ẹja ọbẹ̀ tó nípa ńlá, kó tẹ.
Níbo ló ti fẹ́ sè é? Ayé turkey onígi, àwọn turkey tẹ́gungun máa ń pọ̀ ju ẹran lọ yẹn lọ́wọ́ á sè.
Ah, lọ́mọ tó lówó lọ́wọ́.
Ọmọ lọ́la ọ̀bọ yẹn, kíjọba jọ kó ṣàánú wa. Mò ń bẹ ìjọba kó tètè orúkọ tèmi tó ara ń kan mí.
Orúkọ yẹn apá orúkọ yẹn Ọlọ́run máa vindicate yín, bàbá mi. Ọlọ́run máa vindicate yín.
Òun ló lọ borúkọ mi jẹ́, kò dẹ̀ sí nǹkan tí mi ò lè ṣe mú ìwà yìí. Mò ń bẹ Ọlọ́run lọ kọ́lọ́run máa gbàdúrà mi.
Ó máa gbọ́ gbogbo òkó lọ yín lọ́lọ́run máa dá padà.
Àmì ẹni tó lè parọ́ mọ́yàn bẹ́ẹ̀ yẹn, ó lè pààyàn o.
Bẹ́ẹ̀ ni.
O, ẹ má yẹ kí Wùnmí pa mí o.
Kò ní pa yín, bàbá mi. Ikú kankan ò sí lójú yín.
Àmì.
Ẹ̀yin àti Mohbad, you are very close, you are like his blood brother. Ẹ jẹ́ kí n bi yín question kan. Relationship Àdúrà àti Àṣànà, are they really close tó fi di pọ́n celebrate ara wọn?
Ní inú ilé yẹn, please, ẹ everybody wọn máa lejú kiri bí o lè ní sẹ́ èmi àmì ìrírí ilé bẹ́ẹ̀ rí. Èmi ni mo ṣẹ̀ máa ń wọbẹ̀ lọ pa wọ́n lẹ́rìn.
So Àdúrà àti Àṣànà no close?
Ìyẹn náà ń sọ̀rọ̀ wọn close rẹ̀ ò sí closeness mi rí anything bí kò rí yẹn náà máa lejú kó má sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Èmi ni máa ń mú ṣe pé tó jẹ́ ẹ̀ máa smile.
Tó máa máa rẹ́rìn. Èmi ni máa ń ṣe ẹ̀rín yẹn gan, kò ní dénú. Èmi dẹ̀ máa mọ̀ pé ẹ̀rín tẹ́lẹ̀ mẹ́rin yẹn ò dénú. Ah, kí ló ń ṣẹlẹ̀? Àwọn ẹ̀rín awo. Ẹ wo, ẹ má lọ àwọn bí yẹn mi ìrírí lé bẹ́ẹ̀ rí. Ah.
Ṣé mọ̀ ya Túndé yẹn? Ṣé yìí mọ̀ ya Túndé yẹn? Ẹgbẹ̀jì, Ẹgbẹ̀jì ní ilé àwọn àṣànà.
Àmọ́ kọ́kànlá ni wọ́n. Àmọ́ ṣèbí nígbà tèmi àti Mohbad máa ń gbé báyìí, ṣèbọ́dọ̀ wọn ni Wùnmí ń gbé ńgbà yẹn. Nígbà tó kó lọ́dọ̀ mọ́mí ẹ̀ lẹ́lẹ́pẹ̀, ó lọ sọ́dọ̀ àǹtí ẹ̀ yẹn, ìyá Túndé yẹn. Ibẹ̀ lẹ́yà èmi, Mohbad àti ìkan náà àwọn ọ̀rẹ́ wa, Riskat, a máa gbé báyìí, a máa fúnra wa lórí Bajaj, tá a máa lọ sínú àdúgbò ìyá Túndé, wájú ilé ìyá Túndé la máa jókòó sí, la máa ṣeré, a máa tún kú ọbẹ̀, torí èmi náà ti ní girlfriend níbẹ̀ tí ọ̀rẹ́ Wùnmí kan tó ń bá tọ́jọ́ wà.
Kí ló tẹ̀yìn ṣe wá fẹ́ yẹn?